Tó ẹ káàbọ̀, ẹ káàárọ̀ o, ọ̀dẹ̀ òdùn bí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀, nítorí pé Ọlọ́run ti ṣe ohun àrà fún wa o. Kódà oore má lè gbàgbé ńlá kan rèé tí Ọlọ́run tún ṣe fún wa, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn àjọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n padà mú bàbá Tinubu sọ́wọ́. Wọ́n ti padà mú bàbá Tinubu sọ́wọ́ o, nítorí wípé látàrí gbogbo bí irọ́ ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé rání kò sí nǹkan tó jẹ́ Christian genocide. Fún ìdí èyí, wọ́n ti wá padà mú bàbá Tinubu sọ́wọ́ débi débi wípé nígbà tí wọ́n rí i pé ètò ìṣèjọba bàbá Tinubu lélẹ́yìí, síbẹ̀ àwọn agbésùmọ̀mí wọ́n dẹ̀ ń fi ìyẹn àǹfààní yẹn wọ́n fi ń wọlé sí àwọn Kìrìsìtẹ́nì lára, tó dẹ̀ jẹ́ pé ìjọba ò sọ̀rọ̀. Èyí ló wá fà á o kí ààrẹ orílẹ̀-èdè US wá padà wá ń dárúkọ bàbá Tinubu wípé ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Wọ́n ní bàbá Tinubu ti kọ́kọ́ kọ petition sí House wípé kán ràn wọ́n lọ́wọ́ lórí bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì, lórí bí àwọn agbésùmọ̀mí ṣe ń ṣọṣẹ́, ìyẹn ní 2014. Bí ọdún mélòó sẹ́yìn ni bàbá Tinubu ti kọ petition wípé àwọn agbésùmọ̀mí ń da ilẹ̀ Nàìjíríà láàmú gidigidi, tó dẹ̀ jẹ́ wípé ó ń pa àwọn ará ìlú lára. Ṣùgbọ́n kò sí èyí tó wo bẹ̀ nígbà tí bàbá Tinubu kọ petition náà. Ṣùgbọ́n nísìnyí o, àwa sọ pé ìgbà tó rí i pé àsìkò bàbá Tinubu láwa yìí, bó ṣe yá kúkú lò nìyẹn o, bó ṣe wá síwèé ìrántí kan petition tí bàbá Tinubu kọ nìyẹn, láti fi hàn wípé tẹ́ ẹ bá tiẹ̀ lẹ́ parọ́ lẹ́nìí, ṣé ẹ tún parọ́ ní 2014 sẹ́yìn ni? Tẹ́ ẹ bá sọ pé ẹ kò sí ìpànìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ rí i pé ẹ̀rí ti fi hàn gàdàgbàǹgbà pé irọ́ tó jìnnà sóòótọ́ ni, ìpànìyàn lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ bó ṣe bí ọwọ́ ṣe tẹ bàbá Tinubu rèé o, nítorí wípé afẹ́ lè sọ wípé ohun tí wọ́n dẹ sílẹ̀ nígbà náà, ṣé ká sọ pé àwọn ló padà mú ni? Nítorí petition tó ti kọ sílẹ̀ ní bí ọdún 11 sẹ́yìn, ẹ wá rí o, òun ni àwọn àjọ orílẹ̀-èdè US wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lò. Bẹ́ẹ̀ bàbá Tinubu ò lè mọ̀ pé màkànmákàn ní oyè tó kan aráàwọ̀ ti padà kan rẹ̀ dẹ̀. Òun ni àwọn orílẹ̀-èdè US wá lo orúkọ petition tí wọ́n sì dárúkọ rẹ̀. Wọ́n ti padà dárúkọ bàbá Tinubu pé ìwọ gan ti fẹnu ara rẹ sọ pé ìpànìyàn lọ ní orílẹ̀-èdè Nàìjíríà ní bí ọdún mélòó sẹ́yìn. Bẹ́ẹ̀ inú àwọn ènìyàn dùn o, nítorí wípé àwọn orílẹ̀-èdè US, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé, ṣé ẹ mọ̀ pé wọ́n ti dé sí orílẹ̀-èdè Nàìjíríà? Bẹ́ẹ̀ ni wọ́n ti dé sí orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́ pé wọ́n ti dé sí orílẹ̀-èdè Nàìjíríà, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti múra ogun sílẹ̀ fún àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n gbọ́n tí àwọn ènìyàn mi sọ ò, nítorí pé ara tá a fi ń pariwo Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn ènìyàn ń pariwo kò sí nǹkan kan tó ń jẹ́ Christian genocide, èyí wá ń kọ́ o. Ẹ wo, bẹ́ẹ̀ ni ọ̀dọ́mọkùnrin mi kan sọ̀rọ̀, ó ní ó ṣe rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ á ti gbọ́. Ǹjẹ́ ẹ ti gbàgbé pé iyán 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli ni? Ní wọn kò mọ̀ pé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Bẹ́ẹ̀ ẹ jẹ́ á gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn mi. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bákan náà, èyí tó ṣe kókó jù ni pé Ẹ bá wa fi Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá sílẹ̀ àti bàbá wa Professor Banji Stephen Akintóyè, Emeritus Meritus. Bẹ́ẹ̀ ni o, nítorí àwọn eléyìí la mọ̀ gẹ́gẹ́ bí olórí fún gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, àwọn la mọ̀ olórí fún gbogbo ọmọ Yorùbá. Ẹ máa bá wa kọ sínú comment section wípé àwa ò mọ anybody o. Gbogbo àwọn tó ṣara wọn jọ tí wọ́n pariwo pé Yorùbá ló rán wọn, irọ́ o, àwa ò rán anybody. Torí ẹ̀ la ṣe ní kẹ́ máa kọ sí comment section wípé Olóyè Sunday Igboho ṣá is our representative. Bẹ́ẹ̀ Professor Banji Akintoye is also our representative. Any other person apart from these two, no be we send them o. Àwa kọ́ la rán wọn, bí kò ṣe pé wọ́n dá ìfẹ́ inú tiwọn jẹ́ ni. Bẹ́ẹ̀ káwọn àjọ orílẹ̀-èdè national community kan má ṣe gbà fún wọn o, nítorí n tó fà á ni pé àwọn agbésùmọ̀mí yìí wọ́n ti ṣe bábánbárì. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n kọ petition sí orílẹ̀-èdè Amẹ́ríkà pé kò sí nǹkan tó ń jẹ́ genocide, kò sí nǹkan tó ń jẹ́ Christian genocide, wípé ìfẹ́ ní Nàìjíríà wà, tó dẹ̀ jẹ́ pé àwọn gan-an ni ó ń pa wá gan lórílẹ̀-èdè Nàìjíríà? Ìdí rèé o tá a fi sọ pé ẹ máa kọ Olóyè Sunday Igboho ṣá àti Professor Banji Akintoye nìkan làwa mọ̀ o. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ fẹ́ gbọ́? Agbésùmọ̀mí bókobòko, àwọn afẹ̀míṣòfò, ajínigbé, wọn yìí ṣe ara ọmọ Nàìjíríà o. Bẹ́ẹ̀ ni, nítorí nígbà tí wọ́n máa gbéjọba, tí àwọn Bìrìtìkó máa gbéjọba orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀, wọ́n dá Yorùbá, Yíbò, Haúsá, kò sí kan tó jẹ́ Fúlàní. Ìdí nìyí tí Yorùbá fi ní pé àsìkò ti tó láti dá dúró la ṣe yan Yorùbá Nation láàyò gẹ́gẹ́ bí ìpè tí Ọlọ́run pè gbogbo ọmọ Yorùbá sí. Torí náà la ṣe ń pariwo pé ààrẹ orílẹ̀-èdè US Donald Trump, tètè wá gbà wá o, nítorí wípé wọ́n ti fẹ́ sọ gbogbo ẹ̀ di iṣu ata yànyàn. Wọ́n ti fẹ́ sọ gbogbo ẹ̀ di iṣu ata yànyàn. Torí ẹ̀ la ṣe ń pariwo pé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ wá rí káfẹ́ lè sọ pé kòtò tí bàbá Tinubu gbẹ́ ní 2014, ṣé ká sọ pé òun ló wá padà wá kó síbẹ̀ ní 2025 yìí? So tí ààrẹ Donald Trump bá wá sórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má dá lẹ́bi o, a ti fìwé pè láti 2014. Tó a ò ní rí jù báyìí lọ o, nítorí a máa bẹ ọ bí ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Ẹni bá wá láò ní dé ńkọ́, ó máa láò ní dé bá láàfin kì í pé ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.